Ó ga jù. Ó skẹngbẹ́, ó skenkere, ó skenpété péré péńté péré. Ẹ̀yin tèmi, báwo ni o? Kọ́lọ́run kó jọ kó Ọlọ́run kó fòfòrò ẹ̀mí kó bá wa gba iná tó jó ní Fresh FM ní àná yẹn. Àwọn fire system Nàìjíríà ti gbogbo system ti collapse, gbogbo ẹ̀ ti collapse, ti collapse. And èmi ń tèmi, I'm advocacy of regional government because a ti ṣe kinní yìí rí, kì í ṣe pé a ṣe rí. Àwọn ọ̀dọ́ tó ṣẹ̀ṣẹ̀ bí ní ẹnu lọ́lọ́ yìí, àwọn ni ò mọ̀ pé Nàìjíríà ti ṣiṣẹ́ dáadáa rí. Nígbà kan, wọn ò fi pàtàn fémi, àwọn èèyàn á lọ sílùú òyìnbó, wọ́n bá ti kàwé tán, iṣẹ́ ti ń dúró dè wọ́n nílé. Èyí tó wá di wípé àwọn èèyàn wá ń gborí omi sá kúrò nílé, wọ́n ń gbanú igbó, wọ́n ń gbojú òfurufú, wọ́n ń gbanú desert. Tí desert yẹn ló tiẹ̀ wá burúkú jù. Ẹ bá rí òkú táwọn ẹyẹ igún tán ti jẹ, ẹlòmíì gbàgbọ́ pé àwọn ọmọ òun ṣì wà nílùú òyìnbó. You can imagine, ẹ̀gbọ́n mi Oríyọmí Hamzat, àwọn ọmọ kan kẹ́jọ́ wá sí orí kinní wọn couple of days ago. Wọ́n lọ ń kó ara wọn, ọ̀rẹ́ á wá mọ̀rẹ́ ẹ̀ láti Nàìjíríà lọ sílùú Ghana, Ghana for that matter. Wọ́n á lọ máa ṣe iṣẹ́ aṣẹ́wó. Bẹ́ẹ̀ náà ṣe ń ṣe ní Libya, bẹ́ẹ̀ náà ṣe ń ṣe ní South Africa, bẹ́ẹ̀ náà ṣe ń ṣe ní Italy. Ọmọ ọ̀dọ̀ ó lọ jàrá. Àwọn tí a dẹ̀ pè ní rulers wọ̀nyí, wọn ò ní ojútì bó ti wù ó mọ. Ojútì tíntínní báyìí kò sí lọ́rọ̀ wọn. But the question to ask ourselves is this: if somebody like Trump and Putin tán bá lè wá sí Alaska lẹ́gbẹ̀ẹ́ mi níbí, tán wá ṣe meeting, wọn ò gba single question kan, single question wọn ò gbà lọ́wọ́ ẹnikẹ́ni, just one. Wọ́n ti set conference, ṣe gbogbo ẹ̀, summit, gbogbo ẹ̀, gbá kan àwo kan, red carpet náà tẹ́ fún Putin, red carpet ni. Eléyìí comedian ọ̀dẹ̀ tó wà ní Ukraine yẹn, ó lọ ń trade ẹ̀mí àwọn èèyàn ẹ̀, ó lọ ń trade ẹ̀ fún nǹkan ogun ọ̀dẹ̀. N tó ń dẹ̀ ń ṣe àwa Nigerians gangan nìyẹn. You listen to IMF, you listen to World Bank, you listen to Western world, and you destroy your generation. I met a guy here some time ago, e don tey, maybe like 4 years. The guy na black America. The heart of the town wey dey for Seattle, na their forefather get the place. This evil funfun dey bring igbó, egbògi olóró, dey bring am into that community. Their papa, their mama come dey smoke, dem dey see. That is why when they know that you are growing, they will, it's either they throw money into the midst of blacks, throw drugs, throw war, anything they can throw into the midst of them. Self-centered, olè, ojú kòkòrò. Most of all these olè people wey dem dey rule Africans, na dem get offshore account now. Where the offshore account dey? Why did the Western world created offshore account? Bring your money. For example, if they bring like $10,000, Dem go dey pay 5% of that money. That's why they would like to steal till Jesus come. They go, they steal, they steal, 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 steal. Because they want to protect that money. All their children, none of them are victim. Putin children is not a victim. Trump children is not a victim. Netanyahu children, none of his family is a victim of this kidnap or whatever they call it, hostage, whatever. None. None. They are the victim of this. Tariff wey come to America, who are the victim? No be me and you. No be me go pay. No be me and you go pay. Na ẹ̀gbọ́n mi Tinubu na him go pay. Free, everything free. Ẹ̀gbọ́n, you promise say if you no give light, make dem no dìbò for you the second time. What are you doing with second time? What do you want with second time? See Yar'Adua, see Murtala Muhammed, see the guy, he don lay a legacy in South Africa, Mandela. He dey talk am say he no need second time. See Malaysia. See wetin dey go on in Argentina. That guy never use 2 years. He don turn everything around. Why are we staying with 1999 constitution? Why? Why, for God's sake? Kí là ń fi 1999 constitution ṣe? On which you yourself, Ẹ̀gbọ́n Ojúyọbọ, you know that that 1999 constitution, e no fit help us. And that's why I no dey ṣàánú Ọmọyẹlé Sowore sometimes. Wetin he suppose to fight for, he no fight for am. People will for follow you well well. Advocate for bringing down 1999 constitution. Let us go back to 1963. You dey go, then they kick you up and down. Oh my God, ó ti ń dàgbà ni Ọmọyẹlé Sowore. Then they gbogbo oúnjẹ burúkú tó fún ẹ ní cell, wọ́n ti ń fún ẹ ní nǹkan tó máa máa pa ẹ́ díẹ̀díẹ̀. Ẹ́ Nigerians wọn ò fẹ́ nǹkan tó ń ṣe yẹn yẹlé, wọn ò fẹ́ òótọ́. Nigerians, wọn ò fẹ́ òótọ́. Pariwo ẹ létí jọ tá à ń pariwo látẹ̀kọ̀. Wọn ò fẹ́ irọ́, irọ́, irọ́ ti ba ayé ìlú yẹn jẹ́. Now, ọmọ, see, if you go Naija, if you send a child of 5 years old, send am make e go buy egg for you. If e dey come, e go dey lick the shell around. Ó máa máa lá èpo ẹyin yẹn. Corruption don enter baby in the womb. Imagine, imagine what a disgrace. This is what happened yesterday. You see, not a couple of days ago. Imagine a court in Canada, and all these people, all this Western world, oh, na dem harbour the kids, the children of this ọmọ àlè gbogbo, na dem harbour their children. Go to higher school, go buy a big, big house. Eh? Wọ́n á ná lè síbẹ̀, wọ́n á ní gbogbo ẹ̀ síbẹ̀. But the same Canada now declares APC, PDP as a terrorist organization, terrorist organization. One of them wan run comot after e don chop Nigeria money, after e don intimidate everybody. See, some people go dey talk say, "Hey, don't put out your country, don't be." See, all this thing wey una dey see, wey una dey see for everywhere now, na we e dey affect. Na we. You know how much money wey we remit to Nigeria economy, wey we dey work for abroad? Now wey dem don bring another money on top our head now. The tariff, America don put money on top our head. Britain don do am, Europe don do am. We go dey pay. If you send money to your mama, to your ẹ̀gbọ́n now, you go pay. Una see una wetin una cause to us. Una see. If you dey talk with African citizen here, Dem dey molest us. We talk, we talk, we say we be giant of this, we be giant of that. Una no dey get shame? Una no dey shame? Una no dey shame? Una dey travel. See that one stupid man wey go stand that gidigba in the front of airplane. Dem dey give am ambassador. Which kind country be this? Una don turn us to animal farm. Wetin now? Wetin? Ha! Anybody wey e tell ẹ̀gbọ́n ojú yọbọ tí ò fọ́, wey dem no tell am this thing wey Agbakoba dey tell am, that person na evil. Erin wá lélẹ̀ ká wá jọba, òun náà ń ṣe fún ẹ, ẹ̀gbọ́n. Wọn ò love ẹ, wọn ò fẹ́ràn ẹ. Go and take care of yourself after 4 years. Take care of your children. Take everything. Devolution of power. Let everybody develop. Don't stop listening to this Western world. Then go this see IMF and whatever, World Bank. Wetin dem dey do? Una still dey borrow money. Now, another thing wey una do say we go pay, everybody go pay 5%. When you buy gas, you go pay 5% in Nigeria. Una wan kill people? Una wan kill people? Ah, ẹ̀gbọ́n, this your legacy no good o. It's bad. It's bad.
I put you in a rather difficult situation. Perhaps not what you, at this age, what you probably will imagine you'll be in, but it's going to be a very few minutes of feeling like that. Let's assume that you are President Olisa Agbakoba, President of Nigeria. Just for a moment, imagine it. And for all you have analyzed, President Olisa Agbakoba, what would you do to Nigeria today if you were the president?
The first thing I'll do is to dismantle the constitution. That's the first thing I'll do. I'll dismantle the constitution. I'll call in the elders, social elders, religious elders, traditional elders, political elders, and say,
Bá mi pàtẹ́wọ́ fún mọ́ ẹ. Ẹ pàtẹ́wọ́. This man ẹ̀gbọ́n ojú tó yọbọ́ tí ò fọ́.
"I'm in trouble. Things are not working.
Tójú ẹ̀dẹ̀ tí lè fọ́ báyìí.
What can we do?"
Irọ́ lẹ́dẹ̀ ń pa.
I'll have a frank conversation and say, I'd
Make I pause am. Irọ́ lẹ́dẹ̀ ń pa. Ọlọ́run máa fi ikú, ó máa fi wá ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ kí ojú yọbọ́ ṣe nǹkan tó yẹ kó ṣe. Ó máa fi ikú yọ yín kúrò ní ipò lẹ́yọ kọ̀ọ̀kan. Eléyìí tó ń sick ní UK yẹn kò ní bọ̀, kò ní bọ̀. Tó bá dé, kò ní pé. Bẹ́ẹ̀ ni Agbákòbà ẹ, wọ́n jọ jà fún democracy ni. Òun ló ń sọ fún ẹ, tẹ́ bá ti dé Aso Rock yẹn, iye yín á dẹ̀ ra. Gbogbo àwọn tẹ́ kó yíra ẹ wá ń parọ́, ẹ̀ ń parọ́ fẹ́gbọ́n mi, ayé yín ò dẹ̀ ní dáa.
To make Nigeria a place where everybody feels equal. And the only way I can do it is to take government to the roots. There are things I can't do that I see in the constitution. I don't want to do them. So I would like to have a situation where I distribute power and pass a new constitution. And in fact, I see a model. I see the 1963 model. Can we have that so that the regions will have its space? MKO once told me when I visited him that one of the ways in which he had peace was he never allowed any wife to dominate. So if wife A wanted to cook okra soup for the kids, that's fine. Another one wants to cook amala, that is fine. But if you decide to have one central wife who says today is rice and beans, but most of the children don't want it, then there's a problem. So decentralization is the way to go.
So, sadly, Sadly, your reign as president is over. And unfortunately, I made you president in 1 minute, and you've told us what you will do. But now, do you think that the original president, President Bola Tinubu, has the political will or could do what you have described now?
Good question.
I don't see why not. Bola Tinubu is a great friend of mine, and we used to talk very much in the democracy during the struggle. And I don't see what's holding him, honestly. I think he has the will and the capacity to carve his name in history.
Olè, olè, nǹkan tó ń pa olè ní kí n mú díẹ̀ sí, kí n mú díẹ̀ sí.
There is not President Tinubu reducing his powers and strengthening the states and the local governments will not make him less President Tinubu.
N tó ń polè nìyẹn.
It will make him more effective.
You know what I always tell people who are my friends in politics? I say, you guys spend too much politicking. Every night you are cavorting in rooms and all that. But there's something very simple you can do. Win the hearts and minds of people. It's the easiest way. Win people by being good. Deliver schools, deliver hospitals, deliver good jobs. They will not forget you. They will, in fact, line up and vote for you because you are the man who did not ask anything from them. But if you think you can keep buying, because you know the game of Nigerian politics is to buy the votes and to rig. You know that. That's why every time we are over clogging the courts with petitions. Why can't politicians, and for the life of me, I don't understand it. I am a political leader. God has allowed me the opportunity to govern people. I will do good by them. That's how they will love me. That's the reason they will come back and say, we want you to continue. That's the easiest way to get into government and to continue for the 8 years that you are there. Why would you, when you are elected, not do anything? Well, it beats me. It beats me. I don't understand it. Why come to office in the first place to do nothing?
Yeah. Let me allow you to let me allow you.
Why?
You said the president is your very good friend. He's getting into his second year of his reign as president. And if you are to tell him something tonight about the way our country is, and you have said earlier today that we urgently need to take action for our country to move forward.
I have told Seun, you
Let's assume Mr. President Bola Tinubu is watching you tonight.
You are
What would you be telling him right now?
Yes. But I've told him. I've told him.
What did you tell him?
I've had the opportunity. I've told him. I told him Nigeria's constitution needs to be reviewed, reworked, remodeled, and designed in a way to suit our democracy and our people. Number one.
Ẹni tó bá fẹ́ràn ẹ̀gbọ́n mi tójú ẹ̀ yọbọ tí ò fọ́ yìí, òun ló máa sọ nǹkan tí Àgbákòbá sọ yìí. Ṣùgbọ́n bí ẹ rí àwọn bí àgbàgbàjà bí àbí whatever they call themselves, àwọn tó kó jọ tó ń ṣe because wọ́n ń jẹ́ ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọn ò ní ever pé ẹ̀gbọ́n kán bá sòótọ́ ọ̀rọ̀. Wọn ò ní ever erin kárí ilé ká wá jọba. Ṣé kò yẹ káàntí mi kó pè é, àǹtí mi tí ó dé ọ̀dọ̀ ọba Daura tó ní Tinubu, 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 ó gbójúmọ́. Àǹtí mi ṣe báyìí, ṣe báyìí, gbọ̀n rìrìrì. What is your problem? Ìgbà tẹ́ ẹ bá lọ kúrò ńbẹ̀ tán, ojú yín á wá já. Kí ni ìṣòro yín? Wọ́n ń tag ẹgbẹ́ tẹ́ ẹ wà as a terrorist organization. Nàìjíríà, ah, ó mà ṣe o, ó mà ṣe o. Gbogbo àwọn ọmọ ti dolóṣó sígboro, gbogbo ẹ̀ ti dàrú bí ẹsẹ̀ télọ̀. Ààbò, wàhálà kò sí, iná, ìjàngbọ̀n, ọ̀nà, nǹkan míì. Ọ̀nà tẹ́ ẹ̀ ń ṣe coastal road yẹn ló ti ń jẹ, ó ti wọ́n ẹ̀ tí ì lò ó, òjò ti wú tán. Ẹ jẹ́ kí region take care ara ẹ̀gbọ́n ojú tó yọbọ́ tí ò fọ́. In tó mú yín change national anthem níṣẹ́jú kan, ó dá mi lójú wípé ẹ lè ṣe é, ẹ kàn fẹ́ ṣe é ni, ẹ lè ṣe é. Má gbàgbé o ẹ̀gbọ́n, tẹ́ ẹ bá kúrò ńbẹ̀ tán, àwọn tán kó wọlé wọ́n sì wà o. Àwọn apani jẹ ìkòkò wọ́n wà o. Wọ́n ń bàjọba ẹ jẹ́ ní northern side, wọ́n ń para wọn lẹ́kẹ́rẹ́kẹ́. Àwọn kan, àwọn local government kan wà ńbẹ̀ yẹn jẹ́ pé àwọn agbésùmọ̀mí kìíní náà ń gbà ńbẹ̀ báyìí. Owó orí wọ́n ń gbà lọ́wọ́ àwọn èèyàn. Kí là ń ṣe gbogbo eléyìí fún?
It's not about ransom. They just want to pass a message. We can come in. We can do what we need to do. And there are some hardliners in this government that are sponsoring this kind of narratives. They just want to show that they can Islamize this country. They think about Taliban, they think about the Mujahideens, and they want to replicate it in this country. And they don't care what happened. They simply don't care. As long as at the end of the day, there's Sharia and there is whatever thing they have in their head they want to achieve.
So these people that are sending messages are sponsored by Nigerians. You remember this Boko Haram issue started since 2012.
Yeah.
And I was in the military intelligence that time. We arrested those people. It is my organization that actually conducts interrogation and interview. And they mention names. I mean, I can't come on air and start mentioning names of people that are presently in government now that I know. that is Presently in government.
Presently in government.
That the
Ìjọba Buhari, ẹ̀gbọ́n Ojúyọbọ, ìjọba Buhari, Buhari ti lọ, ó ti kórí burúkú ẹ̀ lọ báyìí. Bóyá inú iná jàmá àbí inú iná kíní kan ló ń wà báyìí tó ń jó bọ̀. Ta ló wà ńbẹ̀? Ta ló wà ńbẹ̀? Ẹ̀yin òun ni máà ní sọ yìí. A ò mọ̀ bóyá wọ́n ti mú mọ̀ ní báyìí, bóyá wọ́n ti fún poison, bóyá wọ́n ti pàdánù. Ẹ̀gbọ́n Ojúyọbọ, kí lẹ fẹ́ gbà? Kí lẹ fẹ́ gbà sí wípé kẹ́ ẹ kúrò nípò tán, káwọn èèyàn ká wá máa jẹ̀rora, ká máa rántí yín gẹ́gẹ́ bọ́n ṣe rántí Buhari sí ìbànújẹ́ àti ìpayín kékeré? Buhari ló ṣílẹ̀kùn fún gbogbo àwọn EFCC dẹ̀ rí gbogbo àwọn people wọn, orúkọ tán mention táwọn Dubai gan tán sọ ń gbà yìí, a ò gbọ́ nǹkan kan pa. Ẹ̀gbọ́n, kí lẹ fẹ́ ṣe fún Yorùbá gan? Kí lẹ fẹ́ ṣe fún wa gan?
That the boys that we arrested mentioned, some of them are governors now. Some of them are in the Senate. Some of them are in Aso Rock. The intention is to Islamize Nigeria and practice Sharia.
Imagine.
And it doesn't matter if some people die. It doesn't matter if you're embarrassed. It doesn't matter if our economy has degenerated. Look at the interest rate. Look at the inflation rate. Look at the debt profile of Nigeria. They don't care. As long as at the end, the Quran is at the sea. So some people in this
That was then, nígbà tí Buhari bayé jẹ́ tó ń bọ̀run ṣe jẹ́. Ẹ̀gbọ́n, this is not your promise for us now. 4 years ti tó kẹ́ change gbogbo kinní wọn. Ṣé táwọn Ìgbò àbí Fúlàní bá débẹ̀ sí gbogbo nǹkan tẹ̀ ń ṣe, ẹ bá fi góòlù, ẹ bá fi ṣọ̀nà, apá gbogbo ẹ̀ jẹ́ padà nínà. Ọmọ àtòkò wa balẹ̀ jẹ́ ni wọ́n. Ṣé àwọn tó ń fìtọ̀ wẹ̀, ẹni tó ń fìtọ̀ wẹ̀, kí lẹ expect sir? Eléyìí, ẹ wo, ẹ má jẹ́ ká máa fèpè ránṣẹ́ sí gbogbo àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ o. Ẹnu àwa tá ẹ̀yìn òkè, ẹnu wa ò dáa o, ẹnu wa ò dáa o. Kẹ́ má máa gbọ́mọ sí lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ẹ̀yin ìyá mi tó dùn tó skelengbe, ẹ̀yin bàbá bàbá, mo kí yín o. Ojú ò ní ti gbogbo yín láṣẹ Ọlọ́run, torí pé ojú kì í ti iná alẹ́. Gbogbo yín ni mo kí o. Inú ń bí mi láàárọ̀, mi ì tiẹ̀ gbé ẹnìkan, mi ì gbé bàbá wo, mi ì gbá àfáà, mi ì gbé pásítọ̀, torí pé gbogbo wọn gan báyìí, ọ̀rọ̀ wọn ò yé mi. Mo ní kán lọ gòkè Olúmọ, kán lọ gbàdúrà ọjọ́ mẹ́ta mẹ́ta. Mo send wọn síbẹ̀ by fire, by force, by thunder. Ìyá mi náà, mo ní kán lọ gbàdúrà lórí òkè Olúmọ ni, wọn ò dẹ̀ tí wọn ò tí dé. Ẹsẹ̀ wọn náà máa fi rìn wálé. Mo gbé wọn, mo já wọn bẹ̀ ni. Inú tiẹ̀ ń bí mi. Ah, báwo ni ìlú ṣe rí báyìí? Yínká Ayéfẹ́lẹ́ ni kinní bẹ̀ sí ń jó kọ́ wọn panápaná tó débẹ̀, kíní tí fẹ́ jó tán po. Irú ìlú wo leléyìí? Torí ajá lásán, ajá lásán lásán nílùú yìí, mọ́tò kọlù nígbà tẹ́ni tó ní work ẹ̀. That was 6 years ago. Ẹ believe traffic tó wà, àwọn panápaná gbogbo mi. Ah, kí ló dé? Ìgbà tí mo débẹ̀, àṣé ajá. Wọ́n value ẹ̀mí. 200 people die in Katsina, 1,000 people die, kíni kan kidnap. Àwọn èèyàn dẹ̀ mú fọ wọn kí ẹ̀. Irú ìlú wo leléyìí? Even Ọlọ́run ti kú òun lu yẹn gbogbo ẹ̀yin. Ibẹ̀ irọ́ lẹ̀ ń pa. Ọlọ́run ò sí nílùú ẹ̀jẹ̀. Ọlọ́run ò sí nílùú ẹ̀jẹ̀, ìlú ẹ̀jẹ̀.
Country has this mindset, and we must tell the truth. If you tell the truth, you die. If you don't tell it, you die. Some people have this mindset to Islamize the nation, and they are in the government. And people know them. The DSS know them. The NIA know them. The DIA knows them. You can't succeed without an inside person. And this attack you saw has insiders collaboration. It's not about ransom. They just want to pass a message. We can come in. We can do what we need to do.
And there are some hardliners in this government that are sponsoring this kind of narratives. They just want to show that they can Islamize this country. They think about Taliban.